Anabi Ibrahim alayhi salatu wa salam. Anabi Musa alayhi salatu wa salam. Anabi Muhammad sallallahu alayhi wa sallam. Torí kò sẹ́ni tó lè máa ọ̀rọ̀ sọ tó ẹni ọlọ́rọ̀. Ọlọ́run lọ́lọ́rọ̀, òun sì ní sọ̀rọ̀sọ̀rọ̀, òun ní sọ̀rọ̀ kalẹ̀ bí àyàtà kàtánì sínú hútúbà. Ọlọ́run ò gbé ọ̀rọ̀ ẹ̀sìn látọ̀dọ̀ Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹgbà tí ó dárọ̀ ẹ̀ padà fún ànábì, ó yóò yá ànábì náà ní pé àtọ̀dọ̀ àwọn kan ní tí ń bọ̀ níbi sọ yí pé.
Bismillahir Rahmanir Rahim. Shara'a lakum mina ad-dini ma wassa bihi Nuhan.
Mo fẹ́ lónìí. Ó ní má.
Wassa bihi Nuhan.
Èyí tá a fi ránṣẹ́ sí Núwà, ọ̀dọ̀ Núwà ló ti bẹ̀rẹ̀ rẹ̀.
Walladhi awhayna ilayka.
Ọ wá sí kọ́símù lọ́dọ̀ àwọn bàlágà, ọ yẹ kọ́ máa kà á, kọ́ máa kà á, kọ́ máa kà á. Inú tí ó kà, inú tó fi ránṣẹ́ sí Núwà yìí, sọ ànábì Núhù yìí, òun ló fi ránṣẹ́ sí ànábì Ibrahima, òun ló fi ránṣẹ́ sí Musa, òun ló fi ránṣẹ́ sí Ànábì Isa. Alùpàánì tó bá mú lókè yóò Musa rẹ̀, ọ́ tún wọn lẹ̀ nípò míì. Ọlọ́run wá ní gẹ́gẹ́ bí mo ṣe fi ránṣẹ́ sí rẹ̀ ànábì Muhammad náà.
Wa ma wassayna bihi Ibrahim.
Mo fi ránṣẹ́ sí Nuhu, mo fi ránṣẹ́ Ibrahima, mo fi ránṣẹ́ sí ànábì, ó ní mo fi ránṣẹ́ sí Ibrahima.
Wa Musa.
Mo fi ránṣẹ́ sí Musa.
Wa Isa.
Mo fi ránṣẹ́ sí Isa.
An aqimu ddina wa la tatafarraqu fihi.
Ẹni mo fi ránṣẹ́ yẹn ni
Aqimu ddina.
Ẹ̀sìn yìí ni mo ní ẹ wá bá mi mójútó. Pé ẹ̀sìn yíyá pé kèé sọ̀dà ní Muhammad sallallahu alaihi wasallam nìkan lọ̀rọ̀ Islam ti bẹ̀rẹ̀, gbogbo àwọn tó wà wọn náà. Ẹ̀sìn náà wọ́n wá practice lórí ilẹ̀. Wọ́n lè lọ táwọn káwọn tó followers ó ṣe nǹkan mi o, àmọ́ táwọn tí wọ́n gbé wá ẹ̀sìn ni. Ibi tí wọ́n fẹ́ lọ, wọ́n máa ń pe kinní kan ní kọ̀díyàtúnṣá. Kọ̀díyàtúnṣá ni tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ nínú gbà tọ́já pé èèyàn gbọ́dọ̀ kó tì mú di sí. Tába fẹ́ tírìtì ọ̀rọ̀ Nàìjíríà nísìnyí, kẹ́ni kó lè tì mú di nípa wàhálà sọ́bsidì, àbẹ́tì mú di pọ̀rọ̀ wàhálà nìjẹ́. Kọ̀díyàtúnṣá ni ibẹ̀ mo fẹ́ lọ. Ibi mo fẹ́ lọ ni pé ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ nípa ìṣẹ̀ṣe, nípa wọ́n ṣe ọdún Ọ̀ṣun nílọrin, wọn ò sọ ọdún Ọ̀ṣun nílọrin. Ọ̀rọ̀ yẹn tọ́jú mẹ́ta. Amẹ́dàá máa yára gbọ́rọ̀ ni ọ wà á lọ́ra fèsì, pàápàá jùlọ tá a bá ti ráwọn ẹgbẹ́ kan tí wọ́n dìde sọ̀rọ̀ ẹ̀ ní máa gbàdúrà tẹ́ gbàgbọ́ tí. Àwọn kan dìde nílọrin sọ̀rọ̀ yẹn. Àmọ́ ìtọ́fẹ́ mú mi sọ̀rọ̀ yìí, òun ni nínú ẹ̀sìn àgbọ̀yìn gbọ́dọ̀ wá bẹ́ẹ̀. Anabi sallallahu alayhi wa sallam, Anabi ní al-halalu bayyin wal-haramu bayyin wa baynahuma umurun mushtabihat. Ìta ń pè ní ẹ̀tọ́ ó fojú hàn, ìta ń pè léwọ̀ ó fojú hàn, láàrin kíní kejì ìrújú bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ yẹn wọ́n fà á, ó di pé wọ́n gbé lọ sí mákàmá ilé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá ti fẹnu kò lórí ẹ̀ yìí tó kẹ́ tọ́rọ̀ bá rí báyìí kí tá à ń pè ní peace kó lè rí. Àwọn afọwọ́ sí pé ẹ mọ̀ sí. Láfítà yẹn ọ̀rọ̀ mi jẹ jáde, ọ̀rọ̀ tó yẹ jáde ní ọ̀rọ̀ bàbá òkúta gidi. Ìyẹn ti yàtọ̀ fọ́rọ̀ pa afẹ́ sọ̀sùn. Blackmail wọ́n ń pè yín o, wọ́n blackmail personality àfa òkúta gidi. Kìí wá sàfà nìkan àtàwọn tóbi tóbi àfa. Ok, nǹkan kan fún wa wọnú ẹ̀ kéèyàn ó blackmail yẹn, kéèsì kan ní lọ́tọ̀. Kéèsì ẹlẹ́ẹ̀kejì kí wọ́n á sàlẹ̀ yẹn. Gbólóhùn yìí pé tọ́ba tó bẹ́ẹ̀ kọ jáde. Àwọn èèyàn tí wọn ò lágbọ́yé gbàrà tó yẹn bọ̀ tán làwọn yẹn ti jáde pé ẹ̀hẹ́n Ọlọ́run ti ní àfẹ́ ẹlẹ́bọ, Ọlọ́run ṣe gbá ẹ jáde ẹ ṣe gbá. Àfáà sì jáde láti kílẹ̀ ara rẹ̀ pé eléyìí o, wọ́n ta mọ́ mi létí aṣọ ni kì í sì tèmi ńgbà fọ̀rọ̀ làwọn ọ̀jọ̀gbọ́n àfọ̀ ọ̀dọ́ àfọ̀ ọ̀sọ́ dógún àfọ̀ ọ̀sọ́ di ọ̀tẹ̀. Ó yẹ káwọn ìjọba bá a dá sí i. Ìjọba làwọn rí yí pé kò sẹ́ni tó dájú fẹ́ni tó blackmail àfa, ẹ̀rí tó dájú ò sí. Yá lẹ́yìn ìgbà tá a ti dá sọ̀rọ̀ yìí ló tún gbẹ́rù gbèsè báyìí, ó kì í máa wà láhàámọ́ káfí máa ń tà sí ibẹ̀ ń pọ̀ mọ́ lọ. Àwọn alásìkò wa bẹ lábẹ́ ọ̀rọ̀ wọn wá ń sọ Ìsìláàmù di ẹ̀sìn jàgídíjàgan, ẹ̀sìn kì í gbọ́ kì í gbà. Àwọn afẹ́lẹ́sìn yìí wọ́n yìí gbọ́ wọ́n yìí gbà, wàhálà àwọn àfáà lọ́rí yìí tẹ̀ fẹ́ pọ̀. Tó a pé ojú ọ̀nà yìí la bá wà, kódà báyìí sì lọrin tá a bá ní sàkóso tí nǹkan kan bá fẹ́ máa fọwọ́ àbùkù kẹsì rẹ, ọ̀dà kò kílẹ̀ rẹ̀. Ká tó wáyé pé àtúnjọ kan nínú ọmọ bíbí lọrin táàsì ní sẹ́bẹ̀kì tá a gbé dání tayọ ká máa pè kó sójú ọ̀nà Ọlọ́run. Ẹ ká lè ní kàkà tá a fi tá a rí wí. Tá a tún wájọ kan nínú olóyè bàbá ọba ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀. Oyè tí bàbá fún wa kì í wá ṣe oyè ẹ̀sìn ni. Oyè mi ń bẹ tí kò bẹ́ sí lọ, ó lè fi sí lọ́hùn, àmọ́ kò bẹ́ sí lọ. Tí a bá ti ní mufti, oyè ẹ̀sìn ní jẹ́ bẹ́ẹ̀. Now, nípa pé Islam kìí ṣe ẹ̀sìn jàgídíjàgan o, ẹ̀sìn àlàáfíà ni o, ẹ̀sìn ọ̀làsìn ní ìgbà òní fẹ́ lọ. Tí ọba wo ntàtúláwù súrà mi nínú Quran, ẹlòmíì ò ní ma kíni wí àbí kíni wọ́n torí ẹ̀ gbé lẹ̀. Òun náà wá jẹ́ kí n lọ Suratul Al-Kafirun. Súrà yẹn.
قل يا أيها الكافرون.
Èso.
قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين.
Súrà yìí tó fi mọ̀ pé Islam wà yìí, peace ló ń jà fún.
Kìí ṣẹ̀sìn jàgídíjàgan bí ṣe kọ́ mọ, kìí sì ṣẹ̀sìn fìtínà, kìí ṣẹ̀sìn wàhálà, ẹ̀sìn tó fẹ́ràn fọkànbalẹ̀ ni, ẹ̀sìn tí sì máa ń mójú kò fáwọn èèyàn ni. Àyàtà lòdarí nínú wútúbà ní ìsìn kí n kọ́kọ́ gbé láti bẹ̀. Àyà yìí nìkan ti tó fún wa ní port láti já mọ̀ yìí pé ẹ̀sìn wa yìí kò fẹ́ràn wọ̀.
شرع لكم
Láà lọ́kọ́ ya láìkúrá fìdí.
لا إكراه في الدين، قد تبين الرشد من الغي، ومن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها، والله سميع عليم.
Tó o bá wọ àyà yẹn.
لا إكراه في الدين.
Ó ti tó ní kújà fún wa yìí pé ẹ̀sìn yìí ṣẹ̀sìn fìtínà. Islam ẹ̀sìn tó lọ́n fẹ́ kéré ọ̀pọ̀ mbẹ̀. Islam ẹ̀sìn tó dáa ni. Islam ẹ̀sìn tó lọ́n fi àjọṣe ni. Ọwọ́ Ọlọ́run á ní bí Islam yìí ń ṣe dáa tó, èmi mọ́ lẹ́sìn. Bẹ́ẹ̀ sì ń ṣe dáa tó, mo ṣe fẹ́ kẹ́ ẹ bọ̀ ń bẹ̀ tó, mo ṣe fẹ́ kẹ́ ẹ jọ ṣe tó, ìdẹ fọ́ọ̀ṣì yẹn.
لا إكراه في الدين.
Kò sí jẹ nípa pé gẹ́gẹ́ ọgbọ́dọ̀ ṣe Ìsìlámù jẹ́ kó wù fún rẹ̀.
قد تبين الرشد من الغي.
Ìsìlámù ẹ̀sìn kankan tó pamọ́, Ìsìlámù ti fojú hàn pé ẹ̀sìn tó pure ni, kò nídìí ikọ̀ ṣẹ̀ṣẹ̀ ní àfi tó bá dogun, àfi tó bá dọ̀tẹ̀. Mọ́tàwá àyà yẹn ó ti fi hàn wáyé pé peace ni ẹ̀sìn wa yìí ń fẹ́ tọrọ bá tọ́ bàbá yẹn pé kèsì peace ni Ọlọ́run tí ó wí fún wa ni pé gbogbo èèyàn ni ẹ máa kógun jà. Ẹ gbọ́dọ̀ rí pé dandan gbọ́dọ̀ di mùsùlùmí, ẹ bá wọn jà, ẹ gbalé wọn, ẹ nà wọn, ẹ pa wọn. Ọlọ́run wí bẹ́ẹ̀. Peace, ẹ̀sìn peace lẹ̀sìn yìí, kìí ṣẹ̀sìn jàgídíjàgan àbẹ́ẹ̀dọ́ gbogbo ayé rẹ̀ wọ́ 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 rárá. Ìyẹn ló wá bí súrà tí wọ́n á lọ́mọ kàfíyàn wọlé ọ̀rọ̀ ni.
قل يا أيها الكافرون.
Bí ẹ bá wo súrà yẹn, àwọn àfa tó rẹ̀ mọ́ kí wọ́n ní sábàbù sùlù rẹ̀. Àwọn ìjọ èsì jọ kan wọ́n wá bá Nabi Muhammad sọ̀rọ̀ pé kèfèrí gbọ̀ngàn ẹ̀ tó bá dẹ̀ fẹ́ bá wọn ṣe irú rẹ̀ náà gbọ́dọ̀ pé àwọn ni wọ́n wá bá Nabi, tíìmù ni wọ́n níjọ níjọ wọn kóra jọ, wọ́n wá bá Nabi Muhammad sallallahu alaihi wasallam, wọ́n wá sọ fún Ànábì pé nítorí gbélé yìí àbí ọ̀dà ọ̀dà ó sì wà wá náà ká bọ́ sí, àmọ́ bá a ṣe rò pa lè sí tó fi lè dá òun ni yí pé sórí ẹ̀sìn tiẹ̀ yìí á tẹ̀lé ọ yá sí lọ́dún kan, á bọ̀ kírun rẹ̀ ọdún kan. Òòṣà tiwa yìí náà táwa náà tá à ń sìn àti gbogbo nǹkan tá à ń bọ̀ yìí, wọ́n lọ́ọ́ bá wa sí ní ọdún kan. Báwọn la ṣe lè jọ ṣe tá a fi rí pé a balance. Àní Muhammad
صلى الله عليه وسلم.
Kì í gbáwájú Ọlọ́run sọ̀rọ̀.
La ilaha illallah.
Lọ́jọ́ Ọlọ́run fúnra ara rẹ̀ ló kílẹ̀ rẹ̀ pé má yẹ tík.
عن الهوى إن هو إلا وحي يوحى.
Ànábì wa, ànábì ló ń gbọ́. Ànábì ọ̀dá wọn ní kò pé ìtẹ́ sọ́jà. Ànábì ò pé ìtẹ́ sọ kọ̀dá. Ọ̀sán àmọ́ kónkóhun lẹ́sìn wọn àwọn sẹ́ni.
La ilaha illallah.
Àwọn kankan bẹ téèyàn máa mọ̀ wọn ara ẹ̀ lórí ẹ̀. Bí èèyàn kú torí Islam jù bẹ́ẹ̀ lọ́sẹ̀, òun pèrò sọ́kọ̀ ni. Ọlọ́run lọ́lẹ́sìn ẹni òun ló ní ẹ̀sìn, ẹ̀sìn lọ́kọ̀ ẹni ó ṣe dírẹ́fà ọkọ̀ yẹn àná Muhammad sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Gbogbo wa ń pèrò sẹ́kọ̀ tó gbé lẹ̀ ni. Bọ́ ọba tí wàá ní ìrókò ìsílẹ̀ wọn lè àfọ̀n kọmíṣán tó bá jẹ́ ògbé làkíyàmá. Bọ́ ọba tó kọ̀ǹdọ́ ni ọ́. Ọlọ́run lọ́lẹ́sìn àwọn òjíṣẹ́ ló gbẹ̀sìn fún, ànábì ló gbé fún. Àwọn bá pé ànábì wa dákẹ́, ànábì tẹ́ tó bẹ́ẹ̀, òun gbọ́ kò pé tẹ́ wí òun ó ṣe kò sí bọ́ wọ́n ní ṣe.
Ìrètí èsì lọ́dọ̀ Ọlọ́run. Ìgbé òkè kí lọ́lọ́run fẹ́ sọ lérí ntẹ́ ẹgbẹ́ wá bá mi yìí. Ìtẹ́ béèrè lọ́wọ́ mi yìí. Kí ni Ọlọ́run fẹ́ sọ lórí ẹ̀? Ìrètí kí wà yóò dé. Nígbà tí wà yóò dé.
قل يا أيها الكافرون.
Ọlọ́run ní lọ fún ọ lésì. Ànábì ni ẹ wá.
لا أعبد ما تعبدون.
La ọ̀sẹ̀sẹ̀ fẹ́ máa ṣe wọ́n ti ń ṣe. Àbí ọ̀sẹ̀ fẹ́ máa ṣe ni. Ìmọ̀lọ́rì ni.
لا أعبد ما تعبدون.
Tẹ́ tẹ́ ni wá o. Láàbùrù máa ta àbùdù náà kò ṣeé ṣe fún mi o, èmi ò ní sìn.
ولا أنتم عابدون ما أعبد.
Wọ́n dẹ̀ ṣe rí yìí èyí àwa náà ń ṣe, ẹ̀yin náà ò ní lè ṣe.
ولا أنا عابد ما عبدتم.
Wà lánàá àbìdúmọ̀ àbádìtò tún wá mọ́, àmọ́ tọ́jú ọwá ni pé wọ́n ti fọdún kan sí i. Ipe kábọ̀ ṣe tiẹ̀ ní ọdún kan. Kí wọn náà ṣe tiwa náà ní ọdún kan. Ọlọ́run wá fẹ́ fèsì ọdún kọ̀ọ̀kan àwọn yìí pé.
ولا أنا عابد ما عبدتم.
A sì ní lè jọ ṣe fún èmi ò ní lè ṣe fọdún kan. Èyí tẹ̀lé wá sí fọdún kan a ní lè ṣe.
ولا أنتم عابدون ما أعبد.
Ẹ̀yin náà sì ní lè ṣe tiwa yìí náà fọdún kan, kẹ́yìn náà lẹ́ẹ̀ máa ṣe tiwa, ẹ̀ máa kírun, ẹ̀ máa bàrẹ̀ fọdún kan. Báwo ṣe lè sòṣà tí fọdún kan, ẹ̀yin náà lè ṣe tiwa fọdún kan, èyí tí ó dá bẹ́ẹ̀.
لكم دينكم ولي دين.
Èyí tí ó dá.
لكم دينكم ولي دين.
Èyí tí ó dá ni pé làkún dínú kún. Ẹ̀sìn àgbélẹ̀rọ yín tẹ̀lé ilẹ̀ wọn. Ẹ̀sìn àgbélẹ̀rọ tẹ àgbélẹ̀rọ wọn. Làkún dínú kún kọ́ máa jẹ́ ti yín.
ولي دين.
Ẹ̀sìn tiwa tó jẹ́ ti Sàmàwíyà tó wá látọ̀dọ̀ Ọlọ́run kọ́ máa jẹ́ tiwa. Àwọn bá gbọ́ súrà yẹn yé ọ̀bọ̀ yé pípíìsì lọ́lọ́run bá dé bẹ́ẹ̀. Ó yẹ kọ́lọ́run ó sọ kọ́sọ́ fún ànábì ni pé kí ni jẹ́ bẹ́ẹ̀ ọ̀rọ̀ rẹ̀ náà lọ́wọ́ sọ lọ́ọ̀dì sọ ìmọ̀ fún olórí bẹ̀.
La ilaha illallah.
Bẹ́ẹ̀ ṣe fojú òun pé Ìsìlámù yóò mọ̀ ju jàgídíjàgan lọ wọ́ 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 wàhálà wọn ti pọ̀ jù ń Ìsìlámù yẹn ṣẹ̀sìn jàgídíjàgan, ẹ̀sìn píìsì ni. Àyíká blackmail ẹ̀ máa lọ́wọ́ ni pé àwọn ẹlẹ́sìn yìí wà láwọn tiẹ̀ ti pọ̀ jù, wọ́n fẹ́ da ayé mú, wọ́n fẹ́ da bẹ́ẹ̀ ṣe píìsì ni. Nítorí wàá mọ̀ pé píìsì ni, wà lọ sí ṣọ́ọ̀ṣì tó bá àyà mi tún wà bẹ́ẹ̀ tí tún píìsì. Ọ ẹ̀ tọ́ba ni. Láàrin gèfè ríra sọ̀wọ́ pẹ̀lú mùsùlùmí lẹ́lẹ́sìn, ibi tọ́lọ́hún tó fàlù píìsì dé, tọ́ba di pé ìdí funfun fún ẹ fẹ́ kó nira bára yín gan, ẹ̀yin mùsùlùmí kò ní wẹ́pọ̀ bẹ́ẹ̀ lè gbà tí wọ́n fẹ́ kọ́ mọ́gìrì dì rárá. Ọlọ́wọ́n ọ̀gá tọ́ba wa wo àwọn nǹkan tó kó jọ sí rísì tí ò fi wá gbà wọn, ọ wà á rí i pé nítorí píìsì lọ́lọ́run ò fi gbà.
والذين اتخذوا مسجدا ضرارا وكفرا وتفريقا بين المؤمنين.
Máa gbọ́ bọ́lá ṣe ń kà.
وإرصادا لمن والذين اتخذوا مسجدا ضرارا
Padà sẹ́yìn. Masjida dira, mọ́sálásì nira tí wọ́n fẹ́ gbé.
وكفرا.
Ó ní mọ́sálásí wọn ò torí nǹkan kan fẹ́ gbé kalẹ̀.
ضرارا
Wọ́n fẹ́ fi ní àwọn mùsùlùmí lára ni.
وكفرا وتفريقا بين المؤمنين.
Wọ́n fẹ́ fi ṣe kèfèrí ni. Àwọn mùmìnì tẹnu wọn ti kójọ tẹ́lẹ̀, wọ́n fẹ́ fi pín wọn yẹlẹyẹlẹ, kó má sí ṣọ̀kan mọ́, kó má sí jọmọ ìyá mọ́, kó má sí bara ẹ̀ṣẹ̀ mọ́, kó má balẹ̀ mọ́.
وإرصادا لمن حارب الله ورسوله من قبل.
Ìrìsọ́dà liman àràbà
حارب الله ورسوله من قبل.
Àwọn tí wọ́n ẹ máa wọ lọ́hùn ìjà nìkan lè bọ́ lọ́hùn sọ̀tá. Kí ló dé tọ́lọ̀ ti síwájú liman àràbà pẹ́ńtọ́ fẹ́ lógun pẹ̀lú Ọlọ́run, sẹ́nìkan lè bọ́ lọ́hùn lógun.
حارب الله.
Ọlọ́run máa fẹ́ nígbà tí lógun pẹ̀lú ànábì ò ti lógun pẹ̀lú òun.
صلى الله عليه وسلم.
Tó bá wọ àyà wọn, kò sí nǹkan táyà yẹn fẹ́ tú lẹ́yìn píìsì. Tó bá yẹ pé píìsì bá wà ń bẹ̀ ni, Ọlọ́run ò ní sọ pé wọ́n má kọ́ mọ́sálásí yẹn, kò ní sọ pé kí wọ́n lọ destroy mọ́sálásí. Mọ́sálásí tá ànábì kan sàdé pé bóun bá dé òun bọ̀. Òun kan sàdé wọn kó òun bọ̀ wá. Ẹ̀sọ́ ànábì fẹ́ kẹ́sìn ọgbà ìpèsè mọ́sálásí lẹ fẹ́ kọ́ fàmàkàbà tí mo bá ti dé yìí ń bọ̀ Ọlọ́run níbẹ̀ ń kọ́ lọ.
لا تقم فيه أبدا لمسجد أسس على التقوى.
Ọlọ́run ní mọ́sálásí yẹn lọ lọ. Ibi tí mo fẹ́ kó dúró sí òun ní mọ́sálásí bẹ̀rù Ọlọ́run ọba wà tí píìsì wà. Tọ́ pé ìbẹ̀rù Ọlọ́run fi gbé lẹ̀. Ìsìláàmù yẹn ṣe ẹ̀sìn jàgídíjàgan àbẹ́sìn wàhálà bí a ṣe ń fojú wo Ìsìláàmù bí wọ́n ti fẹ́ràn wàhálà bí wọ́n fẹ́ràn wàhálà. Àmọ́ níta nàbì sallallahu alaihi wasallam níta nàbì fún wa wọ́ọ̀dì tó fún wa ni pé àlìfìtìnàtún
نائمة.
Ànábì ní ìtàkùn wàhálà jẹ́jẹ́ rẹ̀ ló sùn o.
من أيقظها.
Ànábì ní ibi dandan Ọlọ́run ó ṣépèlé ẹni tó bá lọ jí wàhálà lé ní. Ànábì fẹ́ ká dáná ọ̀tẹ̀, ká dáná ogun, ká dáná fìtínà. Ànábì ọ̀fẹ́.
واتقوا فتنة لا تصيبن الذين ظلموا منكم خاصة.
Àkùránì tí wọ́n á jẹ́jẹ́ ó ní ẹ bẹ̀rù fìtínà, ẹ bẹ̀rù wàhálà, nítorí tó bá délẹ̀ tán kì í ṣe ẹ̀yin nìkan tẹ́ ẹ dá lẹ̀ ń nìkan ní ọ̀kàn.
واعلموا أن
Èyí tí wọ́n máa ń ṣe láyé kọ̀ọ̀kan níta àti mọ̀ ni. Níta àti gbẹ́núgbà ni. Kí ni wọ́n ń ṣe nílọrin o? Ẹ̀sìn.
Allahu wa yatamu.
Ẹ̀sìn Islam ni wọ́n ń ṣe lọ́rin. Lóò jẹ́ pé o ò lè dé ojúlé kan lọ nípa ọmọ bá fa. Wọ́n lè ní sí ọwọ́ o. Iṣẹ́ ọwọ́ wọn ni kí wọ́n máa ń hun sọ. Kò sáàbà tí ń sọ, bàbá tí wàá sùkú tí ń sọ, àgbàfà dẹ̀ ni. Àwọn àfa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pẹ́ lọ́rùn tí wọ́n ń sọ, àgbàfà ni wọ́n. Iṣẹ́ ọwọ́ wọn nìyẹn. O ò ní dé ojúlé kan nílọrin kọ́ ọmọ bá fa. Kò sì sí tí wọ́n bá náà fẹ́ ṣe nílọrin, wọ́n yà dá nǹkan òun pọ̀ mẹ́sìn ni. A ti mọ Ìlọrin mọ tí wọ́n ń ṣe bẹ́ẹ̀. Àwa wà nílọrin, mùsùlùmí bẹ́ẹ̀, Kírísítẹ́nì bẹ́ẹ̀, bọ́ọ̀lù ti dáadáa ayé nu. Ẹni tí ó sì kankan lẹ̀ náà á rí nígbà tá a bá ti gbàlejò mára dandan ká yìí o. Ìjọ aláyé ti dáyé, tádáyé ti dáyé. Kò sí tí wọ́n ń ṣe nílọrin lẹ́yìn ẹ̀sìn. Ẹni tó sì jẹ́ Kírísítẹ́nì tó wà ń bẹ̀, wọn ò gbógun jà, wọn ò bí ọmọ sí tiẹ̀. Wọ́n bá nínú kí ni wọ́n ń pè é, kírísímàsì rẹ̀, wọ́n ń ṣe tí wọ́n lọ ń sọdún wọn. Ìlọrin gbógun jà wọ́n kí wọ́n má sọdún wọn. Good Friday wọn, wọ́n ṣe. Wọ́n ní sukùl wọn bẹ̀ táwọn ọmọ wọn lọ. Baptist wà bẹ́ẹ̀. Àmọ́ nílọrin káwa ni tó kùtà fẹ́ máa ṣe nílọrin àṣẹ̀sìn mọ́. Orò ló kùtà máa ṣe. Òòṣà ló kùtà máa bọ. Kò sí ní ojúbọ ńlọrin. Ibo ló wà? Káwá dìde ní ìsìn káwá sọ yìí pé dàda á ṣe bí ìgbà téèyàn ń wá wàhálà nínú ìlú ni èèyàn fẹ́ píìsì. Ẹni tí ó sì kọ́kọ́ jáde tó sì yẹ kó jẹ́ pé àwọn ni wọ́n kọ́kọ́ jáde sọ yìí pé yìí fẹ́. Ó ní bàbá wa bá ìlú lọ́nà àti gbogbo àgbègbè rẹ̀. Ẹ wí ẹlẹ́ka sí. Ẹ wí ẹlẹ́ka sí.
والله يعصمك من الناس ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Wọ́n sì kéde wọn ò kéde ẹ̀ ní kọ̀kọ̀ ní yídì wọ́n ti sọ. Gẹ́gẹ́ bí ààyè tí wọ́n wà wọ́n èé sọba lásán, àáfàá lọ́dọba.
Bàbá sí Alimi àfàgbà, àwọn jẹ́ àwọn ọmọdé ọmọ sí Alimi àfa lọ́dọ̀ba ló jẹ́ pé gbogbo àfa bá débẹ̀ tí wọ́n ń kúnlẹ̀ fún wọn, tí wọ́n ń wárí fún wọn. Àyè àfa ní bí wàá lọ kí àfa àgbà ni wọ́n ṣe ń wárí fún wọn. Tọ́ra àfa lọ́dọ̀ba bí àyè àfa tí wọ́n ní rìgáàdì fẹ́sìn àti tí wọ́n ṣe, wọ́n gbọ́dọ̀ dìfẹ́ǹdì ẹ̀sìn, wọ́n sì gbọ́dọ̀ dìfẹ́ǹdì àyè tí wọ́n wà wọ́n. Wọ́n sọ àwọn àfáàní ẹ̀ jáde láti sọ̀pọ́tì wọn. Bàbá wa ló má gùn sílé nígbà tí wọ́n darí Mọ́kà, àwọn náà sọ̀pọ́tì wọn. Ìgbà tẹ́mi náà wà níbí tí wọ́n fún wa ní ìtàfíù, mo sọ̀pọ́tì wọn. Alọ́wọ́ àti méjì nílọrin, àsọ̀pọ́tì wọn. Kẹ́ni wọ́n lè mọ ibi tá à ń lọ ní ìlú. Arọ́ kan nínú pòfẹ́sọ̀ tó kìrìsáìsì wọn. Àmọ́ tí ọ̀dẹ́ mi ọlọ́bẹ̀, pòfẹ́sọ̀ àti pòfẹ́sọ̀ ni. Pòfẹ́sọ̀ kan kìrìsáìsì wọn. Pòfẹ́sọ̀ mi sì dáhùn lóhùn láti lọ tọ gbogbo ẹ̀ lọ́lọ́ fi kẹ́wàá bọ̀ wá wà lọ́rí. Àwọn oníwèé ń bẹ jara, àwọn onímọ̀ ń bẹ jara, àwọn tí wọ́n bọ́ lọ́n sọ̀rọ̀ ń bẹ jara, wọ́n pọ̀ wọ́n dá ló pé ìta àwọn wíkọ́ ló wí o. Láfíà gbà tí wọ́n jáde tó wá di bá a lọ tọlọ́pàá tí wọ́n lè ti fòfin sí fàlà sí ká tún ara wọn tíìmù kan wọ́n mọ̀ wá 21 lọ pé ọdún 20 àwọn ń bọ̀ wá nílọrin sí àwa la fẹ́ píìsì ní ìbéèrè nínú àbẹ́yìn gan lẹ fẹ́ píìsì. Àwa fẹ́ píìsì. Ẹ̀yin tẹ́ ń pèpè yẹn pẹ́ ń bọ̀ ń gan lẹ fẹ́ píìsì lẹ́wáwọ́. Tí èyí ṣèlú yín kẹ́ ẹ máa sọ fún wa, ẹ̀ ń sàlẹ́yìn wa, ẹ̀ ń ta wá láyà nù.
Tí ó sì ṣẹlẹ̀ rí.
Láyé tíjọba dẹ̀ wà tá a sì níjọba tẹ́ ẹ sì máa bí tí wọ́n ti ṣe wú ẹ̀. À ń fàsìkò yí àyè yí rọ̀ yìí pé ẹjẹ́ àjọ gbégbé àlàáfíà ká padà sí Jẹ̀dá, kájọ gbégbé àlàáfíà irú bí wọ́n bá ti ṣe wú ẹ̀ tí bẹ́ẹ̀ wẹ́kọ̀ mú bẹ́ẹ̀ ẹ mú kan nínú àwọn àlù tí wọ́n ti ṣe rẹ̀ tó sì wẹ́kọ̀ mú bẹ́ẹ̀ tíjọba bẹ́ẹ̀ ọgbà yín lálejò, táwọn tí bẹ́ẹ̀ nílùú ọgbà yín lálejò, ẹ lọ bẹ́ẹ̀ lọ sí. Lọ́dọ̀ tiwa nílọrin àìṣerú ẹ̀, àṣerú ẹ̀ ní àìsíṣe àṣìníṣe.
Insha Allah Rahman.
Dáàmà ètò wọn bí wa má òun lẹ̀sìn. Ètò wọn bí wa má òun lẹ̀sìn. Ètò wọn bí wa má òun ní ìmánì. Ètò wọn bí wa má òun ní kájẹ́rú Ọlọ́run ká má sì nǹkan mi yàtọ̀ sọ́ba tó dá wa. Ètà màmá wa àwọn tó bí wa nìyẹn, tá a sì màmá àwọn òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n lọ gbọ́ àwọn àyímọ̀ àwọn àyímọ̀ àwọn àyímọ̀ Imam Maliki, Imam Shafi'i, Hanafi, Hanbali, Abu Hanifa. Ìta màmá wa nìyẹn. Ìta àmọ́ gbogbo àwọn bàbá tí wọ́n gbẹ́sìn lé wa lọ́wọ́ tí wọ́n fún wa nímọ̀ nìyẹn. Tó bá ti wá rí bẹ́ẹ̀, kẹ́nìkan wá tírẹ́tì wa ipe àwọn wàá ṣe ọdún ṣẹ̀ṣẹ̀ ní on the 20 August tá a wà yìí lọ́rin. Àárọ̀ yìí o, à ń fa ìta wà yìí rọ̀ yìí pé ẹ má ta yẹ o, ẹ má ta yẹ o, ẹ má ta yẹ o, ẹ jẹ́ kí n ti jẹ́ àlàáfíà kọjọba ká máa gbélé ayé nígbèsí rọrùn. Ẹnìkan ò mẹ́nìkan nípa òun láyà ta kà síwájú pé àfọ́sẹ̀ ẹnìkan pé dáadáa kọ́ wá sí Ìsìláàmù. Tó o bá rí fúnra ara rẹ̀, Ìsìláàmù ti fura ojú hàn kọjá yìí pé wọ́n jẹ́ ẹ̀kọ́ àbí wọ́n fọ́ sí yàn. Àmọ́ kéèyàn wá tayọ àlà, ìtayà àlà ni yí pé kọ́ lọ́lú ọlọ́wọ́ ò sì fààyè bẹ́ẹ̀ ní àti sọ́lé ní túbà kọjá nìsín.
Kò fàyè lẹ̀ lọ́jọ́ sọ́nu wútúbà yìí pé ẹ̀sìn wo ẹsẹ̀ ẹ̀sìn jàgídíjàgan, ẹ̀sìn píìsì ni, àmọ́ kò sójú bẹ́ẹ̀, ojú sí bẹ́ẹ̀, àyìnsí ojú níbẹ̀ ń lọ́jọ́ lọ́wọ́ ọlọ́bí wá sùràtù Tọ́ba lọ síbi iná rẹ̀ hẹ́dà sọ̀rọ̀ ìdàlá ayé àgbẹ̀yìn rẹ̀ ni mo fẹ́ lò, sùràtù Tọ́ba, sùràtù Tọ́ba.
إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم ذلك الدين القيم فلا تظلموا فيهن أنفسكم وقاتلوا المشركين كافة كما يقاتلونكم كافة.
Yóò bẹ̀rẹ̀ kọ̀ọ̀kan.
فلا تظلموا أنفسكم وقاتلوا المشركين.
Islam yìí tayọ àlà, Ọlọ́run sì yé ti tayọ àlà. Ẹni bá ti tayọ àlà, ó ti ṣàbòsí. Ọlọ́run wá ní sẹ́rẹ́ àwọn mùsùlùmí, àwọn olùṣẹ́bọ̀ òun, àwọn kì í gbọ́ kì í gbà wọn. Ọlọ́run ní.
قاتلوا كافة كما يقاتلونكم كافة.
Ẹ bá wọn jà, ẹ sígun, ẹ lógun pẹ̀lú wọn gẹ́gẹ́ bá àwọn náà ṣe bá yín jà tí wọ́n lo ogun pẹ̀lú yín. Ó fi hàn pé tí wọ́n bá lo ogun pẹ̀lú yín, ẹ fún wọn lẹ̀. Islam wa kílẹ̀ gbogbo nǹkan fún wa pé tí wọ́n bá ti lo ogun pẹ̀lú yín, ẹ fi wọ́n lẹ̀. Àmọ́ tí wọ́n bá lo ogun pẹ̀lú yín, ẹ lo ogun pẹ̀lú wọn.
واعلموا أن الله مع المتقين.
Atúrọ̀ yín lẹ́ẹ̀kan sí i, ẹ jẹ́ kí tá à ń pè ní peace kórè. Gbogbo yìí tẹ́ ń post káàkiri ní social media wọn ebi ọdún 20 ọdún ṣẹ̀ṣẹ̀ wa tá a máa ṣe lọ́dọọdún, Ìlọrin láàkó lọ. Sẹ́yìn pé bẹ́ẹ̀ bá gbólóhùn ní ìsìn ẹ̀ kó lọ lẹ́yìn náà wí o. Ìtí a bá ń ṣe nínú ìlú òun ní jásí ọdún ṣẹ̀ṣẹ̀ ọdún yìí a fẹ́ ṣe lọ́dún lọ́dún yìí. A kò lọlẹ̀ bí o pé ọdún ṣẹ̀ṣẹ̀ wa Ìlọrin lá, ẹ jẹ́ kí gbogbo ọ papọ̀ ká wá kó ọdún ṣẹ̀ṣẹ̀ lọ sí Ìlọrin. Lọ́gẹ̀sì 20, àròyìn ẹ mọ́ ṣàyẹ̀wò kí n tá ń pè lálàáfíà kó lè jẹ ọba. Ètí wọn sì wí ní bọ́lọ̀ ń paná adébọrẹ́ kó gbé súnà nẹ́bì ga. Ọlọ́run ti gbé súnà nẹ́bì ga nílọrin. Ara gbé súnà nẹ́bì ga ní jihad tọ́lọ̀ fún bàbá Sheikh Alimi sí àti gbogbo àwọn tó ràn án lọ́wọ́ lérí ẹ̀sìn pé ẹ fẹ̀sìn lélẹ̀ tí òun láti ti lọ, òun láti máa sí lọ. Bó tún dọ̀la, òun náà láàmú sí. Gbogbo ẹni bá ní níwọ̀n àjẹdà lọ́kàn lọ tún dànù kọ̀sọ́nà bẹ́ẹ̀ o. Kí n ti jẹ́ àlàáfíà kọ́lọ̀ jọjọba. Bàbá ọba mùsùlùmí, ọba ìlú Ìlọrin àti gbogbo àgbẹ̀. Ọlọ́run bá wa fi wọn láyà balẹ̀.
آمين.
Kó o fèsò ẹ̀ sọ wọn.
آمين.
Kó o dàbò ẹ̀bùn wọn.
آمين.
Kó o bá wa ṣe wọn ní arúgbó ọba.
آمين.
Ọlá Nàbí Muhammad. Bàbá wa ìmáàmù àgbà.
الله حياته.
Ọlọ́run àbẹ̀wò àfààní ẹ̀bẹ̀ ọ́, wọ́n sábà mójútó wọn.
آمين.
Bàbá ìmáàmù onímọ̀lẹ́, Ọlọ́run bá mójútó wọn.
آمين.
Bàbá ìmáàmù Gàmbàrí, Ọlọ́run má sábà mójútó wọn.
آمين.
Bàbá wa Jánásì, bàbá rọ́bà náà, Ọlọ́run mójútó wọn.
آمين.
Àti gbogbo tí máa jẹ́ àwọn àyímá, gbogbo àwọn àfáà àgbàlagbà lálá, torí bí a ṣe bá lọ rí wọn, wọn bá ṣàdúrà fáwọn àyímá, wọn wá ṣàdúrà fáwọn àfáà, torí wọn mọ̀ pé wọn èyí faláyé màkà jẹ máa mú àfáà ló ní Ọlọ́run promote ẹ̀ lódì máa mú bí ìgbà tí ìjọba yẹn ń ṣe appointment ni.
Gbogbo àwọn afá ńláńlá wa tí wọ́n ti lọ, bàbá wa ní màsìkò, Ọlọ́run yọ́nú sí wọn.
Àmín.
Bàbá Sihada, Ọlọ́run yọ́nú sí wọn.
Àmín.
Bàbá Àlífà ní màsìgbà, ọlọ́ba àmójútó wọn.
Àmín.
Bàbá wa Mudirul Markaz, bàbá Babaláyé tòní, èmi àlùbẹ ọ̀nà ẹ̀sọ́ fún Babaláyé tòní, ẹgbẹ́ bàbá màsìgbà tòní, ọlọ́run mójútó wọn.
Àmín.
Bàbá wa Àlífà, bàbá Alágbàjì, ọlọ́ba mójútó wọn.
Àmín.
Bàbá wa Àlífà Àgbárígidómà, ọlọ́run mójútó wọn.
Àmín.
Bàbá wa Níkọ̀rọ̀, ọlọ́run mójútó wọn.
Àmín.
Alábìdún bẹ́ẹ̀, ọlọ́run mójútó wọn.
Àmín.
Bàbá wa ní Sóró, bàbá wa Mùkádàmù àgbà, bàbá Adábọ̀rọ̀, Ọlọ́run mójútó wọn.
Àmín.
Bàbá wa Sẹ́ríkì Màlàní, bàbá wa Aliàgàn, ọlọ́run bá mójútó wọn.
Àmín.
Bàbá wa Ìbánúmà, ọlọ́run mójútó àbá náà.
Àmín.
Bàbá wa Nífàtúrúlàfà fún ti jẹ́ Tìjàníyà, ọlọ́run mójútó bàbá Alágbàdì.
Àmín.
Bàbá wa Àjàrà mójútó wọn.
Àmín.
Bàbá sáré, ọlọ́run mójútó wọn.
Àmín.
Bàbá Adélùbú, ọlọ́run mójútó wọn.
Àmín.
Bàbá Òjìbára bá mójútó wọn. Bàbá wa tí àlífà Sàláàtì fúkàdìríyà, ọlọ́run sàmójútó àwọn náà. Àtàlífà nífà nífà kọ̀ọ̀kan láyé tó ń kálukú wà. Bàbá àlífà sáré kọ̀ọ̀kan náà mójútó àwọn náà. Wọ́n á mójútó gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́ kọ̀ọ̀kan. Nafati ni kọ̀ríbù ni ẹ̀kọ́ mi ò ní àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ pọ̀ nílọrin, ọlọ́run tó wọn. Àwọn jẹ̀mọ́ kọ̀ọ̀kan, Jamaatu Nasrul Islami, wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọlọ́run wọ́n sábà mójútó wọn. Ọlá nàbí wa Muhammad. Àwọn IDPU nínú ìlú, ọlọ́run kó mójútó àwọn náà. Ọlọ́run mójútó gbogbo àyè àwọn àgbàlagbà kọ̀ọ̀kan. Bàbá wa tájù múmínì, tájù àdábìnrin, ọlọ́run mójútó gbogbo wọn. Bàbá wọn kì í tó àjọ, ọlọ́run mójútó wọn. Bàbá olóṣùn àbíkan, wọ́n pọ̀, ọlọ́run àlìkà wọn tán. Bàbá wa ní màkánà bẹ́ẹ̀, ọlọ́run bá mójútó gbogbo wọn. Bàbá wa ìmásà bẹ́ẹ̀, ọlọ́run mójútó gbogbo wọn. Àwọn àgbàlagbà wa pọ̀ nígbà nílé ni, ọlọ́run mójútó wọn. Ọlọ́run Muhammad. Bàbá lókè àgòdì náà bẹ́ẹ̀, ọlọ́run mójútó wọn. Bàbá bígọ́rẹ̀ àfàgbà, ọlọ́run mójútó wọn. Ọmọ kókóró, ọlọ́run mójútó gbogbo wọn. Gbogbo àyàwó àgbàlagbà, ọlọ́mọdé sófù. Ọlá nàbí wa Muhammad níwájú ọlọ́run, ọlá títóbi ọlọ́run, ọlá àjẹkàn rẹ̀. Má jẹ́ àwọn àgbàlagbà ọ̀dà mọ́ o. Gbogbo àwọn bàbá báyìí ni a tọrọ fún àwọn ẹ̀mí ìlú náà nù. Bàbá ti kà wọ́n ta kà wọ́n má bàtà kà fún wọn. Bàbá sẹ́kí má dàbí bàbá wa ẹ̀hẹ́ bàbá má kà wọ́n. Ọlọ́run sábà lójú wọn. Bàbá oníyàgbọ́, ọlọ́run kọ́ bá forí jì wọn. Bá kọ́ la àwọn ẹ̀yọ́ lọ. Bàbá ti ka gbogbo wọn. Tẹ́lẹ̀ àyíkáwá náà wà yìí náà, ọlọ́run kó mójú táwa náà. Bàbá mufti lọ. Ọlọ́run ti tóbi ọlọ́run. Àwọn àjọ ọlọ́run. Ọlọ́run mọ́tà mójútó gbogbo wọn. Bàbá wa bá ní ọlọ́run náà àgbàlagbà tó ṣẹ́kù dáadáa ní ọlọ́run mójútó wọn. Bàbá olúkodó náà àgbàlagbà tó ṣẹ́kù dáadáa. Ọlọ́run mójútó ayé àgbàlagbà. Mọ́jà yìí wọ́n sùkùn. Dákun mọ́jà máa padà sí ibú lọ́rin. Mọ́jà ṣe nǹkan mí lẹ́yìn ìsìlámù. Mọ́jà wà ọmọ owó ṣe nǹkan mí lẹ́yìn ìsìlámù. Àwọn ọmọ ọlọ́mọdé wo ṣe nǹkan mí. Àwọn aya wa, àwọn aya ọmọ wa, ọlọ́mọdé ṣe nǹkan mí lẹ́yìn ìsìlámù. Mọ́jà máa nǹkan mí lẹ́yìn ẹ̀sìn. Tóbi ọlọ́run. Bárúkọ ọlá níbi wa Muhammad. Gọ́ọ̀nà wa, ọlọ́ba wa mójútó.
Àmín.
Bá a mójútó lù. Gbogbo àwọn tí wọ́n agbára ta fẹ́ sí. Nígbà ẹ̀sìn délẹ̀, ìgbárata ló fi ti àfọ̀kúta gidi. Gbogbo wọn tẹ́ gbarata bẹ́ẹ̀, àfọ̀kúta gidi, àfọ̀kúta gidi ni sẹ́wùdàdì ìbúdàgbàdì ni ẹ̀ alágbàá ni àbá fàtáyé ọjà tuntun, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ọlọ́pọ̀ ẹ̀wà náà bẹ́ẹ̀ sẹ́ àbá gbogbo àwọn tó gbarata fẹ́ sí àti àfa wa jẹ́ntù wọ́n pọ̀.
Àwọn wọn dìde àfáwà alágbóni náà ṣe ìjàmbá gbogbo wọn náà pọ̀ tí wọ́n dìde tí wọ́n dákẹ́ sọ̀rọ̀ yìí wípé àyíká ìlú wa wọlé gbogbo tí wọ́n gbára ta fẹ́sì bẹ́ẹ̀, tí wọ́n gbára ta fẹ́sì bẹ́ẹ̀ tó jọ pé wọ́n lẹ́tọ̀ọ́ sí tí wọ́n ṣe kí wọ́n dìde fẹ́sì, kí wọ́n lẹ́tọ̀ọ́ sí wọ́n ṣe wọ́n dìde fẹ́sì. Èyí wù náà ní fi ń já sí pé báyìí ṣe blackmail wọn, àwọn blackmail wa pẹ́lẹ́ bọ́ ni wọ́n àwọn abẹ́ẹ̀kẹ́ lẹ́lọ́bọ̀ yìí náà látún bí jẹ́ bọ̀. Lakojú ẹ̀ lakojú rẹ̀ láti kò sí ti jẹ́ bọ̀ bá a bá jẹ́ lẹ́bọ̀ ni àdíkojú. Àwọn arẹ́ni tí ó ní òun ìṣẹ̀lẹ̀ bọ̀ kọjá ní kó kọ́nà wá lọ́wọ́ yìí pé kọjá so ẹ bọ́rẹ̀ sí bá lọ́gbẹ́ àwọn àfáà fúnra wa káànù kọ́ túra wa sí ná. Ká má yẹ̀yẹ́ ara wa, ká má wọra wa lẹ̀, kó má pa àwọn tí ò wúlò ní ọmọ wa lò wá. So àwọn tí ò wúlò ń gbà tá a bá ti tara wa lọ́pọ̀, á wà dín yẹn yẹ̀yẹ́. Ọlọ́run kó gbìjà ẹ̀sìn.
Àmín.
Kó gbìjà àwọn ẹlẹ́sìn fúnra ara wa.
Àmín.
Ó sì fẹ́ nu wa ṣọ̀kan.
Àmín.
Gbogbo àwọn tó bá lẹ́nu padà rú, ọlọ́mọsá bù wọ́n sùn.
Àmín.
Ọlọ́run jẹ́ kí n tá n pè lálàáfíà, Ọlọ́run jẹ́ kó jọba.
Àmín.
N tá n pè lálàáfíà, Ọlọ́run jẹ́ kó jọba. N tá n pè lálàáfíà, Ọlọ́run jẹ́ kó jọba.
Àmín.
Ọlọ́run àti tóbi Ọlọ́run, Ọlọ́run àjẹkọ̀ Ọlọ́run. Má bàa lù lọ́run jẹ́ o, má bàa lù ẹnì kọ̀ọ̀kan jẹ́ o.
Àmín.
Ilé ìkúta wà yìí lọ́run má bàa jẹ́ o. Ọlọ́run àti tóbi Ọlọ́run. Nàìjíríà kó afúnwálá àbálẹ̀ ń bẹ́ẹ̀.
Àmín.
Nàìjíríà, Ọlọ́run dákun dákun wàhálà ìbàlẹ̀ ń bẹ́ẹ̀ o.
Àmín.
Ìtẹ̀sí kọ́ wa ká máa ṣe fáwọn olórí wa ní pé ká máa tọrọ àdúrà ìmọ̀nà fún wọn pé kọ́lọ́wọ́ gáìdì wọn, ẹrù náà pọ̀jà wọn náà lọ. So president wa, Ọlọ́run sábà gáìdì. President wa Bọ́lá Ahmed Tinubu, Ọlọ́run bá gáìdì.
Àmín.
Ọlọ́run sábà gáìdì. Gbogbo èyí tí ó ṣe tí Ọ̀yọ́ wọn lẹ́sẹ̀ lẹ́ẹ̀ lọ́mọdé ó ṣe.
Àmín.
Má jẹ́ kí wọ́n dáwọ́ lé.
Àmín.
Gbogbo ọ̀nà tára ń gbà ní wáyé, Ọlọ́run, ọ̀nà tí ó gbé ìgbà tára ó fi tẹ̀ wá, Ọlọ́run mọ́sà bọ́n wọn sí.
Àmín.
Fàánù wa sí wọn lójú o.
Àmín.
Fàánù wa sí wọn lójú.
Àmín.
Má fara ní wá lọ́wọ́ ara rẹ.
Àmín.
Má ti fi wá dáwọ̀ ẹ̀dá rẹ lọ́wọ́ yìí pé ẹ máa fara ní wọn.
Àmín.
Ọlọ́run má sì jẹ́ kí sùúrù wa kó pin.
Àmín.
Ẹ sùúrù àwọn ìdíje ló pin. Ọlọ́run má jẹ́ kí sùúrù wo pin.
Àmín.
Ọlá àti tóbi Ọlọ́run tá a fi ní solution sí ti ṣe wa. Ọlá Ànábì wa Muhammad, ọlá àwọn àfa àwọn àṣe súrà tí Ọlọ́run fi sọ fún wa pé súrà fọkànbalẹ̀ ni. Súrà náà lè jẹ́ kákí àti kúlọ̀ oṣù méjèèjì. Ọlọ́run kúlọ̀ àbàrẹ̀ tó sì dàbọ̀ ẹ̀kọ́ wa. Ọlá bisimilahi Rahman rahim.
الرحيم. إيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
Tó bàbá wọn bá lọ àdúgbò agbègbè rẹ̀.
شيخ.
Ká ṣe zakariya kò yí láfi tó àwọn oṣù méjèèjì. Bàbá wa àdúgbò lọ́nà àdúgbò agbègbè rẹ̀, Ọlọ́run bá fún wọn láyà balẹ̀. Bá a fi sọ ẹ̀ sọ wọn. Bẹ́ẹ̀ ní àtàláfíà ara. Bismillahir Rahmanir
الرحيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. إيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Ọlọ́run wọlé abẹ́ gbogbo àwọn bàbá bàbá tá a dárúkọ.
Gbogbo àwọn bàbá bàbá àti àwọn bàbá wa dárúkọ wọn.
Àti àwọn tó jẹ́ pàráfísà wa.
Àti gbogbo àwọn tí wọ́n jẹ́ pàráfísà wa.
Dàkátìrà wa.
Àtàwọn dàkátìrà wa.
Táwọn náà ń ṣiṣẹ́.
Táwọn náà ń ṣiṣẹ́.
Nígbà tí tọ́tọ́ bá ti ṣẹlẹ̀ nùlú.
Tọ́rọ̀ bá ti ṣẹlẹ̀ nùlú.
Àwọn náà ó dìde sí i.
Àwọn náà ó dìde sí i.
Gbogbo Bẹ́ẹ̀.
Gbogbo iye wọn bẹ́ẹ̀.
Ọlọ́run bá mójútó gbogbo.
Ọlọ́run bá mójútó gbogbo wọn.
Iye wọn bẹ́ẹ̀.
Gbogbo iye wọn bẹ́ẹ̀. Ọlọ́run bá mójútó wọn.
Bẹ́ẹ̀.
Gbogbo iye wọn bẹ́ẹ̀. Ọlọ́run bá mójútó wọn.
Ayatul Kursi.
Ayatul Kursi.
Àmín mufti bíyà. Gbogbo àwọn tí wọ́n ti lọ.
Gbogbo àwọn tí wọ́n ti lọ.
Bàbá Alájí àgbà.
Bàbá wa Alájí àgbà.
Sheikh Adam.
Bàbá wa Sheikh Adam.
Gbogbo àwọn àgbàlagbà tá a dákọ̀.
Àti gbogbo àwọn àgbàlagbà tí àwọn bàbá wa dákọ̀ wọn.
Pẹ̀lú bísímìlá.
Kúlú aláwọ̀ mẹ́ta pẹ̀lú bísímìlá ọlọ́mọsà múlá dẹ̀ bá gbogbo wọn.
Subhana rabbika rabbil izzati amma yasifun.
والسلام على المرسلين والحمد لله.